Everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video.
Fúnra rẹ̀ á wà lórí show, á máa polówó ọjà tiẹ̀, á máa ní ẹ bá mi gbàṣọ wá, ṣé ó bá mú, ṣé ẹ wò ó, ó ta lẹ́nu, ó pẹ́pẹ́, ó ṣe kinní kan, orí daddy, ẹsẹ̀ daddy, gbogbo àwọn èèyàn wọ́n ti bẹ̀ẹ́ kó jẹ wọ̀rọ̀wọ̀rọ̀, wọ́n package òun àtọ́kọ̀ ẹ̀ á wọ tòmásì, wọ́n á gbé aṣọ ìyàwó àtọ́ṣọ wedding, wọ́n á jọ fi jó, wọ́n á jọ fi ṣe gbogbo ẹ̀. Ó polówó lọ stylishly, ìwọ ò polówó page ẹ, wàá cut fídíò ní fídíò ibi tó bá ti ń búra wọn. Page ẹ ló ti ń promote ọmọ ọlọ́mọ, ọmọ tiẹ̀ gan o àbádàn ẹ̀, o promote ẹ̀, òun tó kọ́ fẹ́ pẹ́pẹ́ èèyàn kan, òun promote ọmọ ọlọ́mọ, ó dẹ̀ rán àlẹ́jì èèyàn kan kó ló ṣe ẹ́. No, no, èèyàn kì í ṣe bẹ́ẹ̀ o. Ẹni tó bá ti gọ̀, òun ló máa ń gbégun nu. Anamáyọ̀wá, ẹni tó bá ti gọ̀, òun ló máa ń gbégun nu. A máa yí àwọn àgbà tí mo pòwe lójú ẹ̀. Àwọn tó bá ti gọ̀ tán rìn dì, àwọn ló máa ń gbégun nu. Ìwọ gbégun nu ni o, wàláì, torí o ti ń ṣe fracas kí Lizzy tó dé, o ti ń ṣe speaker kí Lizzy tó dé, o ti ní page kí Lizzy tó dé. Ìwọ mọ̀ bó ṣe ń flag, mọ̀ bó ṣe ń ṣe gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ló ti yí ẹ. O ti mọ àpàdánudé fracas, o ti mọ in and out ẹ̀. Òun dé báyìí lọ́sàn-án gangan ni o. Kò wá yẹ kó máa allege ẹ pé òun ni ò promote ẹ o. Ìwọ ló yẹ kó máa promote ẹ, òun ló yẹ kó máa sọ fún ẹ pé ó yẹ kó promote òun. Ìwọ kó ló yẹ kó máa sọ pé kò promote ẹ, because ẹ bá ti bá lábà òní bàbá òun bá ẹ lábà ni. So àwọn allegation tó fi kàn yẹn, ó kàn gbé mọ́, ó kàn mọ́mọ́ rí, ó kàn mọ́mọ́ fẹ́ bully ẹ ni. Ìwọ ó kàn decide àti bully ẹ ni. Ká sọ tọrọ fúnra wa, ká sọ pàpàtà pàrà báyìí, òun là ń sítọ́. It is true. Àwọn kan ní ẹ ó yẹ kó máa polówó ọjà lóòótọ́. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ o, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ o. Lizzy bá lórí Facebook ni o. Tó bá sọ wípé àwọn senior, wọ́n á ká Anamáyọ̀wá mọ́ra senior orí Facebook o. Lizzy ń dọ́ ìní o láàrin méjì o. So tó bá sọ wípé èèyàn tó yẹ kó máa promote èèyàn báyìí wà láìtàláì, Anamáyọ̀wá ló yẹ kó máa promote Lizzy o. Kì í ṣe Lizzy ló yẹ kó máa promote Anamáyọ̀wá, torí pé Anamáyọ̀wá ọ̀gá ló jẹ́ sí Lizzy ní blogging lórí Facebook, pé àbára wa lórí Facebook o. A sọ pé yóò ṣe ní fame tó o, a sọ pé yóò ṣe gẹ́gẹ́ celebrity tó o, a sọ pé yóò ṣe boom tó o, ṣùgbọ́n ká sọ pé èèyàn bá èèyàn níbì kan, Lizzy bá Anamáyọ̀wá lórí ibẹ̀ ni o. So tó bá sọ pé kò promote òun, ìkà ló ìkà nìyẹn o. Kì í ṣe òótọ́ ọ̀rọ̀ o. Mo fẹ́ ṣàlàyé kan fún ẹ. Lizzy á gbé, ó gbé mannequin, á wọṣọ sí lọ́rùn, á bọ́ síwájú mannequin, á máa jó. Ẹ̀yin ká máa pè ní wèrè. Á máa jó níwájú mannequin, á máa roll waist, á máa twist waist níwájú mannequin. Àwọn kan ń fall in love pẹ̀lú bó ṣe ń jó yẹn. Wọ́n ń béèrè lọ́wọ́ ìpẹ̀lú lóhun kan tó ń jó níwájú ẹ̀ yẹn. Ẹ̀yin kan ẹ̀ ń pè ní wèrè. Á bọ́ síwájú mannequin, á máa jó, á máa twist waist, á bọ́ síwájú tí tó sínú compound yẹn, á wọṣọ tó make sense, á jó, á roll waist. Ó ṣe yẹn, Anamáyọ̀wá, ibi tó bá ti tẹ́yọ̀ méjì ń jà, ibẹ̀ ni wàá lọ kọ́ọ̀tì. Anamáyọ̀wá, ó ò gbẹ́kẹ̀lé ọjà tó ń tà, ó ò nígbàgbọ́ lórí ọjà tó ń tà, orí monetization ló nígbàgbọ́ lé lórí o. Ẹ̀yin aráàlú òyìnbó, ẹ kì í fi ọkàn sí nǹkan tẹ́ ń ṣe lórí Facebook o. Bẹ́ẹ̀ ni mo sọ, monetization òun lẹ máa ń categorize gbogbo kan yín lé lórí. Àwa jáde wà ní Nàìjíríà táwọn monetize page wa, nǹkan lásà máa jẹ, á sì máa ń polówó ọjà wa ń tiwa. Àbí kò yẹ yín? Òun ni mo ṣe sọ pé ẹni tó bá ti gọ̀ ló máa ń gbégunu.
Olóyè kí sọ pé ẹni tó bá ti gọ̀, òun ló máa ń gbégun nu. Ẹ̀yin fọkàn sí pé àwa Nàìjíríà pé orí wa ò pé. Ẹ fọkàn sí pé ọ̀dẹ̀ ni wá. Àwa náà dẹ̀ ti mọ̀ pé lóòótọ́ orí wa ò pé, torí pé àsí nílùú tó níná, àsí nílùú tó lómi, àsí nílùú tó ti ń tẹ̀lé ọba. Inú ẹ̀rọ̀fọ̀ làwa ń tẹ̀wọ́ lórí bẹ́ẹ̀dì wa. Àwa náà dẹ̀ rọra mọ̀ bí tá a wà, a dẹ̀ rọra mọ̀ nǹkan tá à ń ṣe, àrọ̀rà ń jẹjẹ polówó. Ìwọ tó yẹ kó o lo péèjì ẹ bá mi mo báǹkì tí wọ́n lè àbá á dára fún wa kù sí mi òní. Ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ ayọ̀ là á jẹ́ fún yàbá mi ní àwa ọtí. Wàá kọ́ọ̀tì ṣó ní ṣó, wàá gbé sórí péèjì ẹ, o ò ní polówó ọjà ẹ rárá àti rárá. At least ní ẹ̀ẹ̀kan lọ́sẹ̀, ó yẹ kó lè wá gbé, kó ya fọ́tò gbogbo ṣọ́ọ̀bù àbí kó ṣe fídíò ẹ̀, kó fi orin kan sí, kó fi gbé sórí péèjì ẹ. At least ẹ̀ẹ̀kan lọ́sẹ̀, ó yẹ kó lè ṣe kí yẹn tún roll for that week, kó tún ṣe mí ní next week. Wàá ta, wàá ta láì bá ìpolówó, wàá ta. Ọlọ́run aṣá, Ọlọ́run aṣá oníkọ́sọ́mà àti ẹ̀ fún ẹ̀. Ihun tí àwọn tó wà ní surroundings yẹn ń ṣe nìyẹn, tí wọ́n ń tà, tí wọ́n expect pé kán bá ìpolówó. Kò yẹ nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ṣé wá rí Anamáyọ̀wá mà, ẹ máa gbọ́ mi. Ṣé rí Lizzy Anjorin? Ṣé rí gbogbo kan tẹ́ ẹ lè gbé síta láyé yìí tí tójú òrìrì òní ká rí níbi tó ti gbé bọ́ báyìí, kó ti yìnbọn yìnbọn lùyàn, àbí ká rí kó máa dú ọ̀bẹ lọ́rùn báyìí, kó máa gé ọ̀yàn lọ́rùn báyìí? Àwọn ibi tá àti ìrírí nìyẹn. Ṣé orí pé ó bú èèyàn kan, ó sọ pé èèyàn kan ò dáa, ó sọ pé èèyàn kan dáa, ó sọ pé èèyàn kan nice, èèyàn kan ò nice, ó wọ́n bá sùn. Wàhálà, ìrandíran obìnrin ni wọ́n bá sùn o. Bẹ́ẹ̀ ni, kò sí kò tó fẹ́ gbé bọ́ta nípa Lizzy táwa yìí tó nítumọ̀, kò nítumọ̀. It is better you keep your evidence tó lò, tó ti jẹ̀yà níyà, tó ti fi gbogbo the whole 5 years record yẹn lọ trash ẹ̀ dànù, kó face business yẹn squarely, kó o face business yẹn squarely, kó o rán, kó o gbájúmọ̀ kankan kankan tó bá wá tó yẹ kó máa ṣe dàn, kó máa keep evidence tí ò nítumọ̀. Táyé òkàn tiẹ̀, táyé òkàn tiẹ̀, táyé òkàn tiẹ̀ gba tiẹ̀ mọ́ sí. Wàláì, ṣe rí blackmailing wọn yẹn? Wàláì, kò jẹ́ anybody mọ́ sí. Kílẹ̀ fẹ́ ló ṣẹlẹ̀? The highest tí mo gbọ́ rí láyé ni pé wọ́n parọ́ pé èèyàn kú, kò dẹ̀ kú. Òun ní ààrẹ wa ẹni Tinubu kú, Tinubu ò sì kú. Ìyẹn màmá yín lókè lọ́hùn, ìyẹn ọ̀gá yín tó kó gbogbo yín jọ papọ̀, tí gbogbo yín ṣe mọ̀mọ́ mọ̀mọ́ lẹ́yìn ẹ̀, olójú dúdú orí kan yín la wà tó ní Tinubu ti kú. Ọjọ́ tí mo gbọ́ tí sábàdù ní Tinubu kú, mo sun, mo fẹ́ sun para mi, torí mo ń wo wípé ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá tó tún wà lórí oyè, ṣó yẹ kó kú báyìí? Ẹ ṣé kìí ṣàṣàṣì lọ́rọ̀ àwa ọmọ Yorùbá báyìí? Ọmọ Yorùbá tó wà bẹ́ẹ̀, ó ti ṣe dáadáa, kò ṣe dáadáa, kó kàn ṣe, kó ṣá ṣe é, kámọ̀ pé tẹ̀ náà tiwa náà parí. Èwo ni kí tẹ̀ kí Yorùbá wà ń bẹ̀, kó tí wá gbé fún Fúlàní padà kán nítorí pé ẹni tiwa tó wà bẹ́ẹ̀ kú? Mo rò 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 pé ah, mo rò pé ah, kí ló ń ṣẹlẹ̀? Àṣẹ rọ́ ni, àṣẹ Tinubu òkú. So ẹ jọ, irọ́ wo ló tún lè wà láyé tó tún lè pamọ́ èèyàn jù yẹn lọ? So kò sí nǹkan tó fẹ́ gbé wá táwọn èèyàn fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ báyìí o. Kò sí nǹkan tó fẹ́ gbé wá táwọn èèyàn fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ o. Wo ní tó bá wo kó gbé fídíò bíi tí wọ́n wà tí ń bá sùn yẹn, aláàjì, kó gbé síta. Wàláì, ọkọ àtìyàwó ni wọ́n lè bára wọn sùn, kò sí èèwọ̀ ńbẹ̀. Kò sí èèwọ̀ ńbẹ̀. Ẹ olóṣọpọ̀ ọmọ ọkọ ẹ jalè, tó bá jalè kò ní sọ pé ó jalè náà. Ọmọ ọkọ tó bá ti jalè náà máa lè dànù ni. Ṣáwá lajú ara ẹ̀ mọ́lẹ̀, á jẹ́ kó ọmọ ọkọ òun kó ba business òun jẹ́ ni. Ìyìn tó ti fàárọ̀ ọjọ́ ayé ẹ̀ ṣe, àwọn jẹ́ kó torí pé kó má bàa sọ wípé òun lé ọmọ ọkọ dànù, àwọn jẹ́ kó bá ń kó dànù, kó bá yé ẹ̀ jẹ́. Ah ah. My dear sister, ẹ kúrò lórí ẹ o. Tó bá ríyàn bá yín sọ, bá ti bá yín sọ, tó bá wọ̀ fún yín, ẹ gbàgbé ẹ̀. Tí ò bá dẹ̀ wá wọ̀ fún yín, ẹ máa lọ nílọ ti yín. Ẹ yé kó àwọn kan tí ò ní túmọ̀ síta. Ẹ̀yin tó bá kó ti yín síta gan, ẹ̀rù á bà yín. Tá a bá kó ti yín síta, ẹ̀rù náà á bà yín.
Jẹ́jẹ́ kẹ́ ẹ wọlé yín wọ́ọ́rọ́wọ́. Tá a bá ní egun bàbá níbàjọ́ tí ò bá jó mọ́, kó sọ bàbá lẹ́ni tó lè mú yàn sí. Tó o bá lóò fẹ́ wá ṣe voice note síta, tó o bá ṣe mọ́, kò sẹ́ni tó lè mú ẹ. Torí fún kíni? O ò ní like ẹ. Gbogbo àwọn tí wọ́n ń gbé èdè ẹ báyìí tó ń tàn ẹ́ pé o ṣe dáadáa, o ṣe dáadáa, jẹ́ ẹ má jẹ ìtàn ẹ jẹ, wọ́n á padà bú ẹ. Ní tó ṣẹlẹ̀ sí mi dáadáa ni àwọn nínú Èwò nation, nínú Ondo nation, àwọn tán ní kí n máa jó lọ, mò ń wọ̀n wọ́n wẹ̀yìn ni. Ó ti ní òkété lára jù, ó ti ṣe kinní kan jù, kí Ọlọ́run ni kí ló tiẹ̀ ṣe. Gbogbo ọ̀nà padà, wọ́n padà turn 360 degree tán lọ tò sẹ́yìn ẹ̀. Àwọn ọmọ oríire àǹkó, àwọn ni wọ́n sọ pé kí ni kíní kan kìnìkan tí gbogbo abá kò lẹ́yìn ẹ̀, kí ló jẹ́ kí ni. Àwọn òun náà padà wọ́n turn 360 degree, wọ́n padà kó ọ̀rọ̀ wọn jẹ. The only person tó dúró tì mí nínú Ondo nation nígbà tí mo wà ń bẹ̀, tá a jọjọ wà ń bẹ̀, òun ni Lẹ́gbàá Òróró Ọ̀rọ̀, and I will forever be grateful to him. He is a man, ọkùnrin gidi, ọkùnrin pàtàkì, ọkùnrin alálùbáríkà, ọkùnrin onílàákàyè, ọlọ́pọlọ pípé. Wàláhì, ìyàwó Lẹ́gbàá Òróró Ọ̀rọ̀ àgbádùn ẹ̀ bàjẹ́, torí kì í ṣe olórí burúkú ọkùnrin. Bá mi sọ fáwọn ọmọ yẹn kó stop àwọn yẹn, torí kì í ṣe olórí burúkú ọkùnrin, ọkùnrin tó láàánú obìnrin lọ́kàn ni. Kò yẹ jọ nígbà tí Ike kó voice note business mi síta, ẹ ó bú mi, ó gbẹran, ó yẹran jẹ. Jọ, kí ló gbà sí? Ó tẹ̀ sí ni. Ó má jẹ́ ó lò ẹ́, wọ́n á lò ẹ́ tán, wọ́n á tún ba ayé ẹ jẹ́. Àwọn tó ń lo Ike, àwọn ni wọ́n bà tiẹ̀ jẹ́. Àwọn tí wọ́n rèlì Ike, tí wọ́n bá, tí wọ́n sọ fún pé kókó ọ̀sán ọ̀hún, àwọn ni wọ́n bà tiẹ̀ jẹ́. Olójú dúdú àǹkó tó sọ fún Ike pé betrayer ni mí, kó lé mi síta, kó ṣe kinní kan kinní kan. Àwọn òun nígbà tí Ike di èrò ọgbà ẹ̀wọ̀n, àwọn ni wọ́n kọ́kọ́ wá ṣe chat wákàtí 5 fún Ike, tí wọ́n dẹ̀ ní 5,000 viewers live. Ìyẹn Esabod, 5,000 views ló ní live lẹ́sẹ̀kẹsẹ̀ tó tán live chat tó turn 360 degree sí Ike. Àwọn èèyàn rush wo ni pé ẹ kí ló fẹ́ sọ nípa ẹ̀. Ìtàn ń ṣe fún ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí nìyẹn. Ìtàn ń ṣe lọ́wọ́lọ́wọ́ fún ẹ báyìí báyìí nìyẹn. Tó o bá kọ̀ báyìí tí àwọn àgbààgbà ń pè ẹ́ tán báyìí sọ̀rọ̀, nígbà tí mo gbọ́ pé wọ́n sọ pé yèyé Bẹ́wàjí, ìyẹn àbíkẹ́jà bá pé wọ́n ti bá ẹ sọ̀rọ̀, tó sọ pé ọ̀pàpà sọ pé lálẹ́ àfi tó bá kó fọ́sọ̀ síta, olóò ti tẹ́. Torí ege bó ṣe wà yẹn, ah, respect, ibà ibà kì í sọ̀rọ̀, kì í bẹ́, ṣùgbọ́n tó bá sọ pé yẹn ga nínú ayé, wàláì ege ga nínú ayé o, ká má parọ́. Ìyí tí ege àgbàtì ní Nàìjíríà yìí, wàláì mi mẹ́ni tó fẹ́ gbà á. Ìyí tí ege àgbàtì ní Nàìjíríà yìí, ibi tí ege máa tẹ̀, wàláì àwọn tó ń pera wọn ní èèyàn ní Nàìjíríà ní ìgò òní tẹ̀, tó lè fi lè pè é, tó bá ẹ sọ̀rọ̀, tó sọ pé ò gbọ́. You are on your own. You are on your own. Tó ẹ pé lóòótọ́ ló nífẹ̀ẹ́ Lizzy Anjorin, lóòótọ́ lóòótọ́ bó ṣe ń sọ ni. Tó bá réyàn méjì pè é tó bá ẹ sọ̀rọ̀, ó yẹ kó o gbọ́. Ká ní pé mo réyàn bá mi sọ̀rọ̀ pé Tóyìn ẹni, wàláì. Wàláì màá gbọ́ ni. Kí mo fẹ́ fi ṣe? Wo, jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ fún ẹ. Abánidá kan kì í bá ní débẹ̀. Gbogbo àwọn tó sọ wípé Ó ti gbé tàbàyé gbogbo pátápátá náà máa ṣe chat fún ẹ wà láì wọ́n máa lo against ẹ ṣáá ni, because aim tó wà lọ́kàn yẹn tó fẹ́ ṣe fún Lizzy Anjorin yẹn, òun ló wà lọ́kàn àwọn tó ń wò ẹ́ báyìí báyìí tó ì máa ṣe fún ẹ. Èrò ọkàn ẹ tí wọ́n rò wípé ó fẹ́ fi ṣe fún Lizzy Anjorin yẹn, àwọn kan náà ní lọ́kàn sí ẹ. Á better kó o gbọ́ ọ̀rọ̀ tí àwọn èèyàn ń bá ẹ sọ. I know you can never be friend again, ẹni má ṣe ọ̀rẹ́ mọ́, ṣùgbọ́n wọlé ẹ bímọ sí, lọ fèsì business yẹn dẹ̀, má ní lọ́kàn pé èèyàn kan ò bá ìpolówó ọjà ò, torí pé ní UK tó wà yẹn, àwọn tó ń ta African food wà láì di more than 30. UK tó wà, àwọn tí wọ́n ń ta African food lọ́wọ́lọ́wọ́ báyìí, they are more than 30. Everyday ní kálukú ń wá nǹkan kan láti fi kún nǹkan kan káwọn lè máa rí nǹkan kan tó máa kún salary àbí iṣẹ́ tó bá ń ṣe. So ọ̀rẹ́ èèyàn kan blame, ọ̀rẹ́ èèyàn kankan blame báyìí lọ́wọ́ tá a wà yìí, ọ̀rẹ́ èèyàn blame. Ó wá kù bí wọ́n bá fúnra bá ṣe múra ṣiṣẹ́ owó ẹ, bó bá ṣe ṣe ọjà ẹ, bó bá ṣe polówó ọjà ẹ síbẹ̀ ló wá ṣe tà sí. Ok, gbogbo bó ṣe ní 3,000 viewers nígbà tó bẹ̀rẹ̀ chat, ó polówó ọjà ẹ̀ kan báyìí nínú ẹ̀. Gbogbo bó ṣe ní 3,000 viewers tó ṣe wàhálà, ó polówó ẹ̀yọ̀ kan báyìí nínú ẹ̀, ó polówó ẹ̀ kan báyìí nínú ẹ̀. Ó dẹ̀ sọ pé ó fẹ́ tà. Òun sọ pé ó fẹ́ tà, kò possible. Wàá polówó bó tiẹ̀ gbé advert fún yàn gan, ìwọ gan fúnra rẹ̀ gan polówó ọjà ẹ̀. Nǹkan tí mo like tó bá mi ṣe tó tí mo bá polówó cream gbà yẹn sí nìyẹn, ẹni tí ó tẹ̀lé ike búmà yẹn, ó ní tiẹ̀ lọ́wọ́ o, ṣùgbọ́n ìgbà tí mo bá polówó ọjà, ó ń polówó ara ẹ̀, òun fúnra rẹ̀ tún ń polówó ara ẹ̀, torí wọ́n mọ̀ wípé èèyàn kan ò tí ì lè ṣe é kó perfect, òun sì gbọ́dọ̀ fi tèun kún. Òun náà sì nígbàgbọ́ nínú ara ẹ̀. Wàá polówó ara ẹ̀ fúnra ara ẹ̀. You will sell your product yourself. Fúnra rẹ̀ ló máa fẹnu ara ẹ̀ sọ bó bá ṣe rí. Nǹkan tí mo respect wọ́n yẹn sí nìyẹn. Wọ́n sọ pé àwọn Ìjẹ̀bú, wọ́n mọ ọ̀rọ̀ owó bàjẹ́bàjẹ́, wọ́n mọ ọ̀rọ̀ owó bàjẹ́bàjẹ́, wọ́n mọ̀ bó ṣe máa ń gba owó. Bí wọ́n yẹn ṣe ṣe tó, kò sí, ó lè gbé advert fún èèyàn 15, ṣùgbọ́n máa fúnra ẹ̀ polówó, á polówó, á jó, á jó nínú spa shop ẹ̀ yẹn, á jó, á rèdí, á ṣe gbogbo ẹ̀, á sọ dèjẹ̀bú, á sọ gbogbo ẹ̀, á ṣàpolówó. Ó dẹ̀ ti gbé advert fáwọn èèyàn ńláńlá òbọ̀, á tún polówó. You advertise yourself, your product by yourself. You can't be expecting people to be advertising you without advertising your own product yourself. Wàá ṣe chat odidi 3 hours, wẹ́ẹ̀ ní polówó ọjà rẹ, wẹ́ẹ̀ ní sọ̀rọ̀ nípa ọjà rẹ, wẹ́ẹ̀ ní mẹ́rùn bá bóyá ìbẹ̀rẹ̀ ní kò kàn gbórin sí, àbí tó bá fẹ́ parí à ẹjọ́ ẹ bá gbàgbé nǹkan báyìí ni mò ń ta o, kò kàn sọ fún wọn, o ò ní ṣe yẹn. Ẹni tóun náà ṣe chat, tó ń ta aṣọ, tó ń ta gold, tó ń ta bàtà, tó ń ta báàgì, tó ń talẹ̀, tó ń ta mọ́tò, tó ń ta cream, tó ìbá polówó gbogbo yẹn, wàá tó wá ìsọ́jú kó máa bá ìpolówó ọjà tiẹ̀. Ah, ah. Ah, ah. Ah, ah. Kò easy, kò easy. So gbogbo kan tó ṣe ń ba jàǹgbà yẹn kó lè bá ìpolówó ni. Oh my God, kò easy o, ẹ easy. Ọ better kó o kúrò lórí ẹ̀tanú. Ṣé orí kan tí mo lè kọ́ sọ́kọ tó ń ṣe yìí? Ẹ̀tanú náà ń pè ẹ̀tanú àti lára, àti pé o ò láyè pé ọmọbìnrin gbónu. Ká má parọ́, lórí Facebook yìí, ní social media level, kò sẹ́ni tó lè beat Lizzy. A kàn ń tanra wa jẹ ni. Ṣé rí bí mo ṣe wà yìí? Mi ìmọ̀ bó ṣe ń ṣe báyìí báyìí. Mi ì dẹ̀ kì í fúyẹ́ kí ní mo wúwo. Ó ní ìyá wáàsí tí mo lè sọ̀rọ̀ mọ́ tí voice mi á ti há. Lizzy lè sọ láti àárọ̀ dalẹ́, kò ní fi kan pé méjì, kò ní ṣe reputation. Á lè máa fún gbogbo yín lórúkọ lẹ́yọ kọ̀ọ̀kan lọ.
Kúrò lórí ẹ̀, ẹ gbé fún. Ah. Ẹ gbé fún láti A to Z. Kò sẹ́ni tó lẹ́mìí Lizzy, a kàn ń tanra wa jẹ ni. Tá a bá ń fọ́ọ̀bù, tá a ń lérí máa ṣe kinní kan, kò sí nǹkan tá a lè ṣe o. Ọmọ yẹn bad. Mo sọ láti pè yín lọ́mọ o, èyí mẹ́sàn tó lóye níyín. Woman yẹn bad. Wàláì, ìyá ẹ̀ do ní ẹnu, ó do ní ẹnu, ó fi aṣọ gidi do lẹ́nu, ó dẹ̀ fi omi gbóná mọ́ ọ̀nà ọ̀fun ẹ̀ dáadáa. Orí ẹ pé ò lè borí ẹ o, gbàgbé o, gbàgbé fọ́kì o. Tó bá jòkó tiẹ̀, á dúró tiẹ̀, á tẹ̀sí ẹ láyé ẹ lójú, wàláì wàá wọ kómà. Tí n bá wo ṣáàtì, máa wọ pé àà mo dọ̀ ọmọbìnrin tí ń rí ọ̀rọ̀ tó ń sọ yìí, ṣó gbọ́rọ̀ mi ni? Ṣó gbé ohùn mi ni? Kí ló dé? Kí ló dún nínú ẹ̀? Àbó láwọn mi tó tún, àbó nẹ́gì tó wà nínú ẹ̀ tó ń sọ̀rọ̀ ni. So ẹ lè bí tiẹ̀. Ẹ má jẹ́ rí, ẹ lọ kúrò lórí ẹ, jẹ́ kí wọ́n yìí kó live life ẹ, ẹ fi sílẹ̀ lọ́rùn, ẹ fa yí ẹ sílẹ̀. Tó bá ní àwọn actress àbí actor tó ń rán yín sí, ẹ sọ fún pé kán lọ jíṣẹ́ wọn fúnra wọn, kán lọ fèsì ẹ̀ fúnra wọn. Tó bá láwọn tó ń bẹ̀ yín iṣẹ́, tó ń gbowó fún yín, ẹ̀rù ń bà wọ́n ni, àwọn gan ò lè fèsì ẹ̀ ní ẹni kan lọ fèsì ẹ̀ fúnra wọn. Lizzy lé ẹni tó kọ́kọ́ máa kọ́kọ́ járáǹkì Esabod lórí Facebook yìí. Ó ń wọ́ Esabod kúrúrú, ayé Esabod bàjẹ́, ó rí dínkù Esabod to nothing, owó yẹ̀ palẹ̀. Ìyí tí gbogbo speaker parapọ̀ tó ń ṣe tó ń ṣe tì, òun nìkan ṣe single-handedly. Ẹ wá ló fẹ́ gbà sílé ẹ̀kan síta kúrò lórí ẹ̀. Ẹni tá à ń sọ yìí kò ní tìjú, bó o bu kò ní túmọ̀, bó o gbé kankan sáà kò mọ̀ kó o sọ̀rọ̀, á tún bọ́ta, á tún jáde gidigba fún ẹni. Ó ṣe máa jẹ́ kó máa ṣe tiẹ̀. Ẹ ṣe fílọ́rùn lẹ́ẹ̀kẹ́jẹ́ kó lálàáfíà, kẹ́kọ̀ọ́ fílẹ̀ wò ná. Ẹ̀jẹ̀ má kàn sọ̀rọ̀ ẹ̀ lódìdí ọdún kan wò, kẹ́kàn wò bóyá á padà wá wá fún yín. Kò lè wá fún yín, ẹ fílẹ̀. Ẹ̀yin lẹ̀ ń disturb ẹ̀, ẹ̀yin lẹ̀ ń disturb ẹ̀. Ẹ má jẹ́ ká parọ́ mọ́ra wa mọ́. Ẹ̀yin lẹ̀ ń yọrí ayé lẹ́mìí ẹ̀. Ẹ kàn fílẹ̀ lódìdí ọdún kan, ẹ kàn wọ́n pé òkè o, ọmọ yìí o, ẹ kàn wọ́n pé ọmọ yìí, ẹ jẹ́ ká fílẹ̀, ẹ jẹ́ ká máa ṣe tiwa. Kí wọ́n gbé akàdédé jáde, adédé máa sọ̀rọ̀ yín, kò possible. Ẹ̀yin lẹ̀ ń yọ lẹ́nu, ẹ̀dẹ̀ yẹn lẹ́nu tẹ̀dẹ̀ ní kó má sọ̀rọ̀, á sọ̀rọ̀ náà. À torí pé mọ̀ pé irin kan jù kan lọ ni, ìkan jù kan lọ. Àwọ̀ táwọ̀ ẹ, àwọ̀ táwọ̀, ẹ̀pọ̀n tẹ́pọ̀n, àwọ̀ jura wọn lọ. Kẹ́ẹ̀pọ̀n bá tẹ́pọ̀n, àwọ̀ rẹ̀ á jíjura lọ. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa o. Tí ẹ̀pọ̀n bá tó ẹ̀pọ̀n, tẹ́pọ̀n bá tó size kan, àwọ̀ ẹ̀ á yíjura lọ, ìkan á ti gbójú kan lọ. Kò sí bọ́mọ ṣe lè ní ẹpọ́nrán tó kó ní pọ́nrán, kó ní pọ́nrán, kí pọ́nrán ìjú ti bàbá ẹ̀ lọ, àwọ̀ tí bàbá ẹ̀ ayjú tiẹ̀ lọ, kò possible. Ẹ̀yin lẹ̀ máa wá, ẹ̀yin lẹ̀ láì máa bá aṣọ rẹ̀ bá gígí, ẹ̀yin lẹ̀ tí wọ́n máa drag ẹ̀. Excuse me, má bínú ẹ jọ̀ọ́. Ẹ kàn fi sílẹ̀ wò, kẹ́ẹ̀kan wò pé à ń bá fi sílẹ̀, kò yẹ kí n mú kóòkì yìí gan. Tẹ bá kàn fi lẹ̀ wò, kẹ́ẹ̀kan wò pé à ṣé bí mo ṣe fi sílẹ̀ yìí, ṣé ó máa wá ni? Kò ní wá, á fi yín náà, á fi yín lẹ̀, á máa fèsì business yẹ. Torí kò sí bí gbogbo yín, ẹ wo, I'm sorry o, ẹ má sọ pé mo lo gbogbo yín o. Bẹ́ẹ̀ ṣe 1 million, bẹ́ẹ̀ attack ẹ̀, ó máa fún yín one by one ni. Ọmọ ẹni tí kì í rẹ̀, kì í rẹ̀, kì í sùn, kò ní fi kan pẹ́ méjì. Ẹyẹ́dẹ̀ lára, ẹyẹ́dẹ̀ lásán, ẹyẹ́dẹ̀ lálẹ́, òun nìkan ni. Then ìwọ tó sọ pé kò kì í sùn, MHM, ó mọ nǹkan tí woman yóò ṣe kì í sùn o, you know. Àbúrò mi tailor làbúrò mi, tailor làbúrò mi, tailor ni.
Tailor tó high, tó yẹ pé designer tó ń design fúnra ẹ̀, wọ́n máa gbé inspiration wá fún lóru, wọ́n máa gbé design wá fún lóru, ó dẹ̀ máa jí, á dìde, á design aṣọ yẹn. So irú ẹni bẹ́ẹ̀, tó bá dẹ̀ tilẹ̀ bàbá jí, àbúrò bá tilẹ̀, àbúrò tèmi, tó bá ti bàbá jí tó ṣe design aṣọ kan, ó máa fẹ́ mú, ó máa ti make sure kó o parí ẹ̀ kílẹ̀ tó mọ́. Tó bá dẹ̀ tó bá ṣe lẹ́ẹ̀kan, ló máa ṣe lọ. So àṣà yẹn á ti síkì sórí ẹ̀, wọ́n á tún gbẹ̀mí wá fún. Bó ṣe máa ń rí nìyẹn. Dẹ́ iṣẹ́ tẹ́lọ̀ tó ń ṣe, ó ń gbaṣọ èèyàn ńláńlá, ó ń gba, ó dẹ̀ gba ọmọ iṣẹ́ jọ. Òru ló máa fi ń farabalẹ̀ tá a jókòó tì wọ́n, tá a máa ṣe iṣẹ́ yẹn. Night làwọn tẹ́lọ̀ máa sábà ṣe é sìn night. Tí ò bá wá jókòó tì wọ́n kó monitor aṣọ yẹn, tó bá ṣe aṣọ gé aṣọ bí aṣọ millions of naira, ẹ jọ̀bọ ni kó fojú sí? Ibo lẹ fẹ́ kó fojú sí aṣọ millions of naira? Tí ò bá jókòó tì wọ́n, tó bá ṣe aṣọ náà tàbí tó ṣe aṣọ gé aṣọ ìyàwó oníyàwó, ẹ jọ̀ọ́, mo lẹ fẹ́ kó fojú sí? Torí ẹni kò kì í sùn. Tó bá dẹ̀ fẹ́ monitor wọn, á láti jòkó. Tó bá ń ṣe shirt, á lè máa fojú sí. Ẹ jọ̀ọ́, ẹ dẹ̀ ní kò sùn. Ṣé kó sùn kán gbére ayọ̀ ẹgbẹ̀yìn ẹ̀ lọ́lẹ́fẹ́ ni? Ṣé kó sùn kán gbére ayọ̀ ẹgbẹ̀yìn ẹ̀ lẹ́fẹ́ ni? Tó bá sùn, táṣọ bá bàjẹ́, ẹ̀yin náà lẹ́yìn tí wàá blog ẹ̀, tẹ́ ẹ̀ ló lè ní tẹ́ ẹ̀ ní ṣe ló ń gba owó lọ́wọ́ àwọn èèyàn pé kò lè deliver aṣọ. Kí ló fẹ́ fi tẹ́ yín lọ́rùn gan, ẹ̀yin èèyàn? Kí ló fẹ́ fi tẹ́ yín lọ́rùn? Ó tún fúnra rẹ̀ starve ara ẹ̀, ó po orun mọ́jú kó lè satisfy àwọn customers yẹ. Òun go extra mile láti satisfy customer. Ìwọ ń complain pé kò bá ẹ polówó ń bí. Òun go extra mile láti satisfy customer, kínú customer ẹ lè dùn, kó lè fún ọ ní the best, kó lè padà wá bára jà. Ìwọ ní kò bá ẹ polówó ń bí, ẹ̀rọ sọ pé kò sùn. Nàmáyọ̀wá yá wá ṣẹ́kù ṣe ọ̀rẹ́ iṣẹ́ rẹ̀ kù dẹ̀ káàtó. Mọ́tò oríwó yìí ní UK kọ́ bá tọ́ra rẹ̀ jẹ́, mọ́ bá yọra rẹ̀ jẹ́ lórí wòye ní UK. Àmì ìrákè ní UK kẹ́ ṣiṣẹ́ mẹ́rin márùn-ún pọ̀ lẹ́rẹ̀ kan ṣoṣo. Ìrákè ní UK kẹ́ ṣiṣẹ́ 10 pọ̀ ẹ̀ níbẹ̀. Mọ́ jòkó ti African food nìkan. Ìyá wá ṣẹ́kọ̀ọ́ àṣẹ bó ṣiṣẹ́ 4 hours àbí iṣẹ́ 6 hours kó àṣẹ kó padà máa sì bọ̀ àti ṣọ́ọ̀bù. Ṣọ́rọ̀ mi ò yé ẹ. Má jòkó sí di African food nìkan mọ́, lọ wáṣẹ́ ṣe iṣẹ́ tó wà máa ṣe bíṣẹ́ 4 hours, bíṣẹ́ 6 hours, tí wàá fi máa substitute iṣẹ́ African food tó ń tà. Torí pé ò wáṣẹ́ ṣe mọ́ iṣẹ́ tó ń ṣe, òun jẹ́ kó máa gbẹ́kẹ̀lé monetization tó fi ń bá àwọn èèyàn jẹ́ kiri. Ọlọ́run ọba ń gbọ́, kò sí nǹkan méjì tó ń ṣe jù bẹ́ẹ̀ lọ. O lè wà ní UK. UK wà expensive, UK wà expensive. O lè gbẹ́kẹ̀lé orí pé mo gbé container mẹ́rin wọlé nìkan kọ́ tí wàá sanwó school ọmọ, and you are a single mother, nobody is assisting you. Only ìwọ nìkan ló ń ṣe. Ìwọ nìkan ló ń ṣe. Báwo ṣe expect pé kó kàn máa ta rice, Indomie? Èló ní géèrè tó máa rí lórí Indomie tó àfi san bill, owó omi, owó iná, owó igbá, owó iṣẹ́ gígírí ilé ìkànnà, owó ìpa yíyan ògiri, owó àá, owó ìkókọ́tà, owó cutting of flower, owó ilé? Wá rò pé African food yẹn ni òun ló ṣe ń ṣe chat ìbàjẹ́ àṣefẹ́ kú tó ṣe rò pé bóyá àwọn kan. You have to go and add another job to your job. African food alone cannot, kò lè ṣe anything. Tó bá rí mi nínú oko ẹlẹ́dẹ̀ bí mo ṣe ń fọ ẹlẹ́dẹ̀, wàá ké. Tó bá rí àwọn ọmọ mi bó ṣe ń gbé PKC rice brown, tó ń gbé oúnjẹ ẹlẹ́dẹ̀, tó ń gbé wheat, tó ń gbé sóyà, wàá ké. Ọmọ mi, ọmọ 11 years, tó bá gbé PKC lójú ẹ̀ àbí èpo ẹ̀gẹ́, wàá fọ́. Ṣé o rò pé African food nìkan ni màá fi ṣe ni? Níbo?
Èló ló wà lórí rẹ ẹja? Èló ló wà lórí ẹran? Èló ló wà lórí irú? Èló ló wà lórí ẹ̀gúsí? Èló ló wà lórí ọ̀gbọ̀lọ̀? Màá wá jókòó, màá ní ṣe ni mò ń tajà. My dear sister, yóò bá ẹ jà o, but I'm only advising you as ọmọ Yorùbá tó ọmọ Yorùbá. Kò sẹ́ni kankan tó ń ṣe ẹnu Máyọ̀wá, fúnra ara ẹ ló ń ṣe ra ẹ o. Ẹ sọ ní í ṣe ẹ o. Ẹ̀dẹ̀sọ ní ṣàánú, ẹ̀sọ ní ṣàánú ọdún bá ti kàrẹ̀ ìṣera rẹ̀. Ẹ sọ ní kẹ́ ṣàánú ọdún bá ti kàrẹ̀ ìṣera rẹ̀ o. Ọdún bá ti ń ṣera rẹ̀ ẹ̀rá láàánú o. Bọ̀ kọ́ báyìí pé ṣe náà ṣe ọba wàrà láàánú. So ọ̀rọ̀ African food, I'm selling African food pọ̀nmọ́ Indomie kò rán o, kò gbé ọ̀rọ̀ UK o. Tó o bá sì fẹ́ máa gbé UK lọ, tó o dẹ̀ fẹ́ bàyàn lórúkọ jẹ́ mọ́, tó o fẹ́ máa gbégbé àlàáfíà, torí pé àwọn ọmọ ẹ obìnrin ni wọ́n. Obìnrin làwọn ọmọ ẹ. Ṣé o rí táwọn ọmọ ẹ bá padà fẹ́ òyìnbó, tó bá ti fẹ́ Yorùbá, tó bá ti fẹ́ aláwọ̀ dúdú, tó fẹ́ òyìnbó, wọn á rẹ́ni tá a pa nìtàn fún wọn pé ìgbé ayé báyìí ní ìyá wọn ń gbé. Wọn á rẹ́ni tá a mú history yẹn wá, wọn á rẹ́ni tá a lọ mú fídíò bí tó ti ṣá ẹ lábíà níbi ẹni ṣá mọ̀lú làbàtíọ̀. Wọn á rẹ́ni tá a mú history yẹn wá fún wọn, tó jẹ́ wípé at the end of the day á dent yẹ. The only thing tó lè yọ ẹ́ ni pé kó stop àwọn ìbàjẹ́, ìbàlódé lórúkọ jẹ́, ìbàtẹnijẹ́. Kò sí nǹkan tó wà ń bẹ́ẹ̀, kò sí èrè ń bẹ́ẹ̀. Ọmọnìkejì ó fẹ́ bàjẹ́, ó fẹ́ máa ba yí ẹ jẹ́, máa tẹ́ sí ẹ lójú, máa ba tiẹ̀ jẹ́, mo jù ẹ lọ kúrò lórí ẹ̀. Kò sẹ́nìkan tó ju ẹnìkan lọ àfọlọ́run ọba. Òkété tó fẹ́ fi àjùlọ hàn mí pé òun jẹ́ ọmọ UK, tó fẹ́ fi àjùlọ hàn mí pé òun jẹ́ ọmọ UK, tó fẹ́ fi àjùlọ hàn mí pé òun jẹ́ olówó jù mí lọ, èmi ọmọ tálákà, èmi ọmọ ilé ògiri àlàpà, èmi tí mò ń gbé ní Nàìjíríà tó ń gbé UK. Òkété padà di ẹni tó ń gbé ní Nàìjíríà tipátipá. Ọmọ kan bá ti mọ́kọ́ lulẹ̀, òde náà ti ń kọ. Ọmọ kan bá ti wọ́n gbẹ̀kọ́ ulé àkọlóde. Òkété kọ̀rọ̀ wípé òun fẹ́ fi àjùlọ hàn mí, òun fẹ́ fi bóun ti tó wọ̀n mí, òun máa jẹ́wọ́ agbára tó òun ní fún mi, torí pé ó ní àwọn gan. Ọlọ́run ṣe títí tó jẹ́ pé ó padà lóyún fún afọ́jú. Network ni o, bí network ni bí wọ́n flag ni mi ò mọ o, jọ́mù bí wọ́n fún. Àbí kò yí ẹ, Ànáwáyọ̀wá? Òkété ó padà ṣẹ̀sín, olóòórùn padà fún lóyún, ó padà kò tún wá lóyún yẹn, kó tún wá lọ máa tọ́ oyún nílùú òyìnbó. Á padà bí ọmọ òun sí Nàìjíríà wá ń bí, ọmọ òun kò ní í ṣe citizen. Á padà bí ọmọ òun sí Nàìjíríà wá ń bí, ọmọ òun náà á padà wá di ọmọ beggar bíi tèmi, á padà di ọmọ tí wọ́n ń rọ ògì bàbà sí lẹ́nu. Àbẹ́ẹ̀rí pé Ọlọ́run fàjùlọ hàn. Òun ni mo ṣe sọ fún ẹ pé kò sí ẹnì kankan tó lè sọ pé màá bá ẹ ṣe, màá fi àjùlọ hàn ẹ́. Wàláì, tọ́lọ́run bá sọ wípé kò sáàyè, kò sáàyè nìyẹn. Gbogbo ẹnu tó ti ń lé orí, tó ti ń lé ẹnu tó ti ń dàn yín, màá dì pẹ̀lú ẹ. Mo lẹ́nu. Màá dì pẹ̀lú ẹ, màá tẹ sí ojú ẹ, màá bà tiẹ̀ jẹ́. Tọ́lọ́run ò bá fún ẹ láyè pé kó o bà tiẹ̀ jẹ́, wàláì, ara ẹni wàá bàjẹ́. Ara ẹ òun ni wàá bàjẹ́, wàá rò pé òun ṣe ni, ara ẹni wàá máa ṣe. Á better báyìí kó o gbọ́ ohun tí ẹ̀mí ń sọ fún ọmọ ìjọ nísinsìnyí. Tí o bá ráyè bá òkété sọ̀rọ̀, á sọ fún ẹ pé Ìtọ́jú ń rí láyé òun, òun á padà pìtàn fáwọn ọmọ ọmọ òun. I am a British citizen, I am a British citizen, I am a British citizen. Ó ti wá di Nigeria citizen. Wọn bí alákó ẹ̀dá kó lóun lọ sí Ghana. Bó bá dán wò, mo ló fẹ́ gbà lọ, tó fẹ́ fò ní. Á padà bímọ sí gbèrígbè ni. Àbí á padà bímọ sí gbèrígbè ni tí ò sí ẹjọ àjùlọ wo ló jù yẹn lọ tọ́lọ́run fi hàn, torí kì í ṣe mímọ̀ ṣe irú mi. Agbára wo ni mo ní débẹ̀? Òun ló ṣe gbọ́dọ̀ trend softly, trend softly. Tó bá ti ń bá ẹ sọ báyìí, tètè yá gbọ́. Afọ́jú gbèrígbè ló ní baby jàre bá mi. Afọ́jú gbèrígbè ló ní baby. Á padà bímọ sí gbèrígbè. Bẹ́ẹ̀ ni, ní quarter side, kì í ṣe river side o, quarter side, quarter side la padà bímọ sí ní quarter ti quarter. So ẹ tó bá lò fẹ́ ba ayé èèyàn kan jẹ́ lọ́wọ́ tá a wà yìí, tí ò bá ronú sí dáadáa, ayé ara ẹ̀ ló máa bàjẹ́ o. Torí àwa tẹ́ ẹ fẹ́ wá ṣàlàyé fún bí wọ́n ti gé Àṣàkẹ́ wa létí lọ, àwọn ò gbọ́ nǹkan kan o, àgbọ́ payá mọ́ o, àgbọ́ àbòsí mọ́, àgbọ́rọ́ pípa mọ́ o, àkójọ mọ́, kì í ṣe dìdìrì mọ́ o. Ṣé láwọn ọmọ Nàìjíríà, àwọn orí Facebook tẹ́ ẹ rò pé bẹ́ẹ̀ lè máa parọ́ fún yẹn, tẹ́ máa manipulate yẹn, àwọn gan ti já. Bẹ́ẹ̀ bá ṣe ń gbé manipulation yín bọ̀, wọ́n ti mọ ibi tó ń bọ̀, wọ́n ti mọ ibi tó ń lọ, wọ́n ti mọ ibi tó ti ń bọ̀. Àwọn gan ò gọra wọn mọ́ sí i. Ayé àtijọ́ lẹ́ẹ̀ ti máa pa irọ́ tó ti ń ra lọ́wọ́ yín, kò sẹ́ni tó ra irọ́ lọ́wọ́ yín mọ́ o. Tètè yá padà lọ wá iṣẹ́ kún iṣẹ́. African food nìkan ò ṣe é sí o, kò ṣe mọ́ o. Àti Nàìjíríà àti UK, gbogbo ẹ̀ ló méjèèjì báyìí ló ń gbóná lálálá. The only place tó rọrùn báyìí òun ní Amẹ́ríkà àti Canada. Sẹ̀mí Nàìjíríà òun ní UK. Sẹ̀mí Nàìjíríà ní UK. You have to have another extra job doing before you can achieve anything in UK. Wo ṣe rí àwọn tó wà ní UK tí wọ́n make it, tí wọ́n progress yẹn, wàláì wọ́n ti fa iṣẹ́ jìnnà. Ẹ̀ẹ́dẹ̀dẹ̀ rí wọn nídìí ìbàjẹ́, ẹ̀ẹ́dẹ̀ rí wọn nídìí ìbàjẹ́ ní jẹ́. Iṣẹ́ wọn ni wọ́n gbájúmọ́ tí wọ́n ń ṣe dànùdànù, wọn ò ráyè ẹjọ́ wẹ́wẹ́. Kò yẹ wọn ò ráyè ẹjọ́ wẹ́wẹ́ mọ́. Ìwọ gangan ni wàá múra sí iṣẹ́ ayé ẹ̀ tí wàá múra sí. God bless you, Tóyìn Adéoyè. Wọ́n ní Amẹ́ríkà gan, wọ́n ní things are quite expensive. Èèyàn wà ní Nàìjíríà bíi ó dẹ̀ ṣe náírà sí pounds, ó send ẹ̀ sí ẹ ₦10 million. Ah, my dear sister, jàre o, jàre o, ọ̀gá nìyá amúdá o, ọmọbìnrin ọdẹ ìwé ilé o, obìnrin ní ilé ọ̀rá yàn ó lé o. Á béèrè lọ́wọ́ mi bí mo bá ti rí.